Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Mo kí gbogbo ẹ̀yin màmá, ẹ̀yin bàbá, bẹ ṣe ń wọlé lọ́lọ́kan òjọ̀kan. Mo kí yín káàbọ̀ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Mo kí yín lógúnlógún, mo kí yín lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ah! Ọwọ́ tẹ Arẹ́gbẹ́ṣọlá, àṣírí bá tú. Ọwọ́ tẹ Arẹ́gbẹ́ṣọlá, wọ́n kígbe olè lárẹ́gbẹ́ṣọlá lórí. Wọ́n ní èmi kọ́ mo sọ, máa play video. Video ni ohun tó ṣẹlẹ̀, ẹ máa gbọ́ from up to down. Kémi kọ́ sáré ṣe kí ni, kí sáré ṣe, kí sáré sọ tẹnu mi sí. Wọ́n ní Arẹ́gbẹ́ṣọlá, wọ́n ní olè ni. Ẹ wàá gbọ́ bí Arẹ́gbẹ́ṣọlá ṣe jalè. Ọmọ Yorùbá, tẹ bá gbọ́, ẹ má dúró, ẹ má rọsẹ̀, eré tètè. Tẹ bá gbọ́ pé ẹ má dúró, ẹ má rọsẹ̀, eré tètè, ẹ tètè ṣe kí ni, ẹ tètè méré. Yorùbá Nation, no going back. Pẹ̀lú bí àṣírí wọn ṣe ń tú lógúnlógún, tí àṣírí wọn tú lọ́gbọ̀nlọ́gbọ̀n, tí gbogbo iṣẹ́ láabi burúkú tí wọ́n ṣe tọ́lọ́hún fẹ̀dí wọn síta, tó fìdí àṣebí wọn hàn yìí, ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ ká relé. Ọmọ Yorùbá tàtà, ẹ jẹ́ ká ṣe kí ni mo pè é, ẹ jẹ́ ká relé. Tẹ́ bá gbọ́, kò sí nǹkan kan ní Nàìjíríà mọ́, ó ti fọ́jú pọ̀. Balógun Èkó, àwọn ni wọ́n ṣe kí ni, ni wọ́n gbé wa tàbàyé lọ, gbé wa débẹ̀débẹ̀ sí. Balógun Èkó tún pẹ́rẹpẹ́rẹ ọ̀rọ̀, wọ́n go deep deeper bí Arẹ́gbẹ́ ṣe jalè. Ibi náà sọdọ̀ o. Gbogbo àwọn olóṣèlú wa Nàìjíríà, ó lè ní wọn, kò sílẹ̀ yíjú àánú wọn. Olè tó mú yes yes yes, olè tó gbáski, olè tó ṣe kíni, tó lọ fà, owó ní gbogbo wọn. Tó bá jẹ́ wípé Lady K ló bọ́ síta ń sìn tí mo ní Tinubu o, báyìí kàṣà báyìí káwòdì, ẹ máa attack mi ní comment section. Tí bá bọ́ta, tí bá ní Arẹ́gbẹ́ o, báyìí kàṣà báyìí káwòdì, wọ́n á attack mi ní comment section, wọ́n á nítorí mi ò ṣe wọ́n Nàìjíríà ni. Ẹ wá wo bí Ọlọ́run ṣe ń ṣe ìdájọ́ àfẹ́yé pẹ́ràn. Ẹ wá wo àwọn tó jọ pera wọn ní wọ́n Nàìjíríà, ẹ wá wo bí wọ́n ṣe wá ṣe kíni, bí wọ́n ṣe tú àṣírí wọn síta. Ẹ wo bí wọ́n ṣe fi ọwọ́ bà wọ́n. Ẹ wo bí wọ́n ṣe jẹ́ ká mọ irú èèyàn tó jẹ́, ká lè fi mọ ọmọ ẹni tá à ń ṣe, ká lè mọ ibi tá à ń lọ, ká lè mọ ọmọ ẹni tí à ń ṣe kíni, ọmọ ẹni tá à ń ṣe, ká bá lè mọ ibi tá à ń lọ, wípé ilé ti yá, kò sí kankan nínú wọn Nàìjíríà. Tí wọ́n bá ju abẹ̀bẹ̀ Nàìjíríà sókè ní gbangba, ìyá mi ò, bàbá mi tẹ̀ ń wò mí, ibi pẹlẹbẹ ló máa mú lélẹ̀. Kí wọ́n ju abẹ̀bẹ̀ Nàìjíríà location 419, kí wọ́n ju abẹ̀bẹ̀ sókè ní gbangba, ibi pẹlẹbẹ ló máa mú wálẹ̀. Kò lè dá a mọ́, ó ti bọ́. Tẹ bá gbọ́ wípé ó ti bọ́, ọmọ yẹn ti rìn wòwò wọjà, Nàìjà ló ń jẹ́ bẹ́ẹ̀. Tẹ bá gbọ́ wípé ọmọ yẹn rí ẹ, òkò ń bọ̀, kì í ṣe òkò kidnapper nìkan o, kì í ṣe òkò terrorist nìkan o, òkò ìjọba Nàìjíríà, òkò àwọn tó pera wọn ní politicians, òun ló ń bọ̀. Òkò burúkú tún ni, òkò tó bad bades, òun ni wọ́n. Ẹ̀yin náà, ẹ wò ó, ẹ fún wa ní olóṣèlú kan nílùú Nàìjíríà ta lè sọ wípé yes, látìgbà táwọn bàbá Awólọ́wọ̀ ti lọ, látìgbà táwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn tí wọ́n ti ṣe kíni, tí wọ́n ti padà sọ́dọ̀ lọ́wọ́ Elédùmarè, ìgbé ayé olóṣèlú lágbájá báyìí, a lè máa fi tọrọ ní àìmọye ọdún, àìmọye ọdún, àìmọye ọdún, yàtọ̀ sí ti Yar'Adua o. Ti Yar'Adua náà kẹ̀dẹ̀ nìyí, àmọ́ bóyá tó bá lo ìjọba títí ẹ̀ gan pé bóyá ṣe là bá padà sọ̀kò fóun náà, kò sẹ́ni tó mọ̀. Ìwọ̀nba díẹ̀ tó lò ń bẹ̀ la fi gbóṣùbà fún títí déèdì, la fi sọ wípé ó ṣe eré.
Bóyá ká lòun náà bá pẹ́ ń bẹ̀ ni, bóyá àbá padà sọ òkò fóun náà, àbá padà ṣe kí ni, àbá padà kan òun náà mọ́ àgbélébùú wípé ó ṣe wá níkà. Ṣùgbọ́n torí kò pẹ́ ń bẹ̀, a sì lè mú òun fi yangàn. Ọmọlẹ́yìn ẹ̀ tó take over gan kò ṣeé dá, kò ṣeé dá. Jonathan Goodluck kò ṣeé dá tó Buhari, tó Yar'Adua. Ṣùgbọ́n a tún sì lè fi ti Yar'Adua, a tún sì lè máa fi tọrọ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́jọ́ tòní, tí Ọlọ́run bá lè mú orílẹ̀‐èdè Nàìjíríà padà sẹ́yìn sí ìgbà ayé Yar'Adua. Ṣùgbọ́n kò lè ṣeé ṣe. Ẹ máa sọ wípé olóṣèlú kan lè jà fún, olóṣèlú kan lè jà fún, tó sì jẹ́ wípé gbogbo wọn pátápátá irú ìrónìbọ̀wò ni wọ́n. Ìkọ̀kan náà ni gbogbo wọn, ìkọ̀kan náà òun ni gbogbo wọn láti ìbẹ̀rẹ̀ dé òpin. Kò sí ìyàtọ̀ nínú wọn, kò sí ìta lè yọ sẹ́yìn, kò sí ìta lè fi dúpẹ́, kò sí ìta lè mú fi yangàn nínú wọn. Ìkankan náà ni gbogbo wọn. APC apàyàn, PDP gbọ́mọgbọ́mọ, ẹni gbẹ̀yàn lọ́mọ kì í ṣe pé ó ń lọ pa ni, kì í ṣe pé ó lọ pa ni. Labour Party, ká fi ẹnu ká dákẹ́, ìkọ̀kọ̀ náà ní gbogbo wọn. Now ẹ wá gbọ́ bí ọwọ́ ṣe ṣe kí ni, bó ṣe bá Arẹ́gbẹ́ṣọlá tí Balógun Èkó tọwọ́ bá mi ru ẹ̀sìn pọ̀ o, ọlọ́mọdé àṣẹ̀sí awọ́rò. Tó bá ní èèyàn ṣe ẹ̀sìn, Arẹ́gbẹ́ṣọlá ṣe ẹ̀sìn lọ́wọ́ Balógun Èkó. Mo wá like Balógun Èkó, bàbá mi tó nice, tó mú yes yes, wọ́n rọra fi style wọ́n tẹ̀ sí wọn lára. Bóyá wọ́n ti mọ̀ pé irú show ìgbà dọ́dọ̀ Lady K, àwọn náà wá ṣe kí ni wọ́n ní àwọn náà nígbà kan àwọn bú Tinubu, ṣùgbọ́n nísìn àwọn ti tẹ̀lé. Mi ò bá wọn lọ́rọ̀ bí títí yẹn, mi ò bá wọn lọ́rọ̀. Wọ́n ti jẹ́ ká mọ̀ wípé àwọn tẹ̀lé Tinubu, ṣùgbọ́n bó ṣe bá wa ṣe kí ni, bó ṣe bá wa fún Arẹ́gbẹ́, nítorí ẹ̀yin tẹ́ bá fẹ́ sọ wípé yàn kan ló dá nínú àwọn people, kẹ́ lè mọ̀ wípé ìkan ò gbé kan, àfi kí ìran Yorùbá dá dúró. Láti pàtó ti pa kúkúrú tó ti pa gígùn, ẹ fún mi ní newspaper tó sọ̀rọ̀ wípé tó Arẹ́gbẹ́ bọ́ síta o, ó fight wípé why this is too much, ẹ jẹ́ ká lo power àti agbára àti ipò tó lọ́ọ́ tò wá sí láti lè fi stop bí wọ́n ṣe ń pa àwọn innocent people yìí. Ẹ gbọ́, ẹ fún wa ní news àbíbi tí Arẹ́gbẹ́ṣọlá ti give speech. Ẹ̀yin tẹ́ bá fẹ́ sọ wípé Arẹ́gbẹ́ da, ẹ fún wa níbi tó ti give speech, tó ti sọ̀rọ̀ nípa bí wọ́n ṣe kidnap àwọn èèyàn, bí àwọn ṣe máa fight corruption yẹn kó dópin. Ẹ fún wa níbi tí Arẹ́gbẹ́ṣọlá tó ti sọ̀rọ̀ nípa ètò iná ìlú Nàìjíríà. Ẹ fún wa ní ibi tí Arẹ́gbẹ́ṣọlá tó ti sọ̀rọ̀ nípa iléèwé àwọn ọmọ, bí everything ṣe máa wà òkè, tí gbogbo nǹkan á rí bó ṣe yẹ kó rí, tí iṣẹ́ máa wà, tó lóko máa lè lóko, olódò máa lè lódò, ìyàwó oníyàwó kò ní di àṣànà níwájú àwọn politicians. Gbogbo ìyá, ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ilé nílùú Nàìjíríà, wọ́n ti di àṣànà, aṣẹ́wó ló ń pè bẹ́ẹ̀. Wọ́n ti di àṣànà lọ́dọ̀ yìí àwọn olóṣèlú Nàìjíríà, àwọn ló ń gbé wọn sùn. Ìyàwó lẹ́ẹ̀mí títí tó rí wípé ó ti rí opportunity, chairman community ti bá sùn, ó ti fi ilé ọkọ sílẹ̀. Ìyàwó lẹ́ẹ̀mí ti jàjàrí wípé yes, òun ti rí opportunity, councillor tí ń bò wù sùn, senator kan tí ń bò wù sùn báyìí, ó ti dìyà dágbé, ó ti di single mother. Káyè bá lè gbà kó lè bá máa ráyè lọ já wọn ní hòó lẹ́ni time tó bá ránṣẹ́ sí i. Ẹ wá fún wa ní iye politicians tó ti bọ́ síta tí kò ṣe eye service, tó dìde irú bí Very Dark Man ṣe dìde, tí Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá dìde, tí èmi Lady K náà dìde, tó jáde bumper to bumper, tó fèsì Nigerian government, tó fèsì àwọn tó kọ̀ ẹ́ wípé ẹ wá power ta ní ipò tó lédùmarè tó wá sí, a máa fi ṣe kíni, a máa fi ran àwọn èèyàn lọ́wọ́, a máa fi dìde, a máa fi jà fún ẹ̀tọ́ àwọn ènìyàn, a máa make sure wípé ìyà ò jẹ àwọn èèyàn mọ́. Ṣé Nàìjíríà nìkan lórílẹ̀‐èdè tó wà ní? Kí ló dé tí wọn ò máa pa wọ́n lógúnlógún, pa wọ́n lọ́gbọ̀nlọ́gbọ̀n ní ìlú Benin Republic? Kí ló dé tó jẹ́ wípé ìlú Nàìjíríà ní bandit ti take over gbogbo state? Ẹ wo program tí mo ṣe ti Very Dark Man, ẹ wo iye state tí Very Dark Man kà sílẹ̀. Ouch, Lady K, calm down. Mo ti rí mi ní máa ṣe program aláriwo mọ́. Ẹ wo iye state Tí Very Dark Man kà sílẹ̀ wípé àwọn kidnapper wọ́n ti take over, tó dẹ̀ ti ń pa àwọn èèyàn. Ẹ wo iye state, olóṣèlú mélòó ló dìde? Àwọn tẹ fojú tán, tẹ finú tán, tẹ fọkàn tán, mélòó nínú wọn ló dìde tó jà fitafita? Mélòó nínú wọn ló sọ fún yín pé fọkàn balẹ̀, ìyàtọ̀ máa dé? Tí yàtọ̀ dẹ̀dẹ̀, kí ni wọ́n fojoojúmọ́ ayé wọlé? Election ni kọ́ kúrò ní position kọ́kọ́ bọ́ sí position mi, kọ́ kúrò bí kọ́kọ́ bọ́ síbi, kọ́ kúrò bí kọ́kọ́ bọ́ síbi, kọ́ kúrò bí kọ́kọ́ bọ́ síbi. Ohun tí wọ́n bá kiri nìyẹn. Tó bá jẹ́ wípé oyè míì tún wà ní Nàìjíríà yẹn, nínú politics, nínú ìṣètò ìlú, politician yẹn tó tún yàtọ̀ sí ti president, tó tún senior ti president, Tinubu gan máa lóun máa lọ fún. Gbogbo wọn fẹ́ débẹ̀, àtàrẹ́gbẹ́ o, àti Ṣèyí Mákindé o, àti Sanwó-Olú o, àti this àti that, gbogbo wọn fẹ́ débẹ̀. Tó bá jẹ́ ipò kan wà tó sọ wípé ipò yẹn dẹ̀ ló kú o, tí èèyàn ò ní kú mọ́ o, ṣùgbọ́n èèyàn máa kógun ja orílẹ̀-èdè bíi mẹ́fà kó tó lè dé ipò yẹn, àwọn olóṣèlú Nàìjíríà ready àti ṣe. Wọ́n ready àti gang up together láti lọ fi ogun ja orílẹ̀-èdè míì, nítorí wọn ò fẹ́ kú, wọ́n fẹ́ débi ipò ayérayé yẹn. Kẹ́ máa wo ayé lóde. Ṣé ìyẹn wá làwa mẹ̀kúnnù, àwa ń bẹ lọ́hùn, làwa ní ṣíra wa níyè, ká wá wọ̀rọ̀ kan fi ṣàdá? Wọ́n ló ṣà tí ò bá gbèyàn á ṣèyàn bó bá ṣe báyàn. Àwọn eléyìí ò gbè wá. Kí wọ́n ṣe wá bó ṣe bá wa, kí wọ́n jẹ́ ká padà sí orísun wa tí í ṣe Yorùbá Nation. Ẹ bá mi ṣí ètò yẹn ní dààmú, máa play fídíò yẹn, máa gbọ́. Kí wọ́n jẹ́ ká padà sí orísun wa tí í ṣe Yorùbá Nation, nítorí ọ̀rọ̀ àwọn àgbà ni wípé òòṣà tí ò bá gbé ni á ṣèyàn bó bá ṣe gbè báyọ̀. Nàìjíríà ò gbè wá, Nàìjíríà ò gbé onílé, kò gbé àlejò, kò gbé arúgbó, kò gbé ọmọ ọwọ́, kò gbé oyún inú, kò gbé omidan. Ó wá better, nítorí wọ́n ní sàn án láàárín ajé ní mú ní pẹkọrọ, sàn án láàárín ajé ní mú ní pẹkọrọ. Ká padà sí orísun wa, ká dá dúró. Nígbà tí wájú ò ṣe lọ kẹ́yìn ṣe padà sí, wọ́n ní tẹ́bìtì ò bá peku, afẹ́yìnfẹ́ lẹ́yìn. Ká padà sí Yorùbá Nation wa. Gbogbo àwọn olóṣèlú tó yẹ ká máa rí kínú wọn máa dùn, ìbànújẹ́ ni wọ́n jẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, nítorí pé kíni? Ìyà tó ń jẹ mẹ̀kúnnù kò kàn wọ́n, wọn ò rí rò. Kò sí nínú agenda wọn láti dáàbò bo èmi àti yín. Kò sí nínú agenda wọn láti bá wa gbé bùkátà àwọn ọmọ wa. Ẹ̀tọ́ ìjọba orílẹ̀-èdè ní láti báyọ̀ gbé bùkátà ọmọ. Ṣèbí àwọn ọmọ wọn ló ń bímọ sókè òkun, ìjọba òkè òkun ṣe bá wọn gbé bùkátà àwọn ọmọ títí wọn? Ìjọba òkè òkun ṣe bá wọn gbé bùkátà ọmọ títí wọn? Nísinsìnyí Donald Trump ti ban sí wípé kọ́ máa wá fọmọ gbàwé l'Amẹ́ríkà, kọ́ máa wá bímọ, kọ́ máa lọ́mọ ìlú ni. Ẹ rí i pé wọ́n tún ṣí sí UK àti Canada. Wọ́n á ṣí sí UK, wọ́n á ṣí sí Canada, wọ́n á ṣí sí Germany. Àwọn ọmọ wa lọ máa bímọ síbẹ̀. Nítorí kíni? Kí ló dé táwọn ọmọ wọn ò dúró sí Nàìjíríà kí wọ́n bímọ sí Nàìjíríà? Kí ló dé táwọn ọmọ wọn ò máa gba treatment ní Nàìjíríà? Kí ló dé táwọn ọmọ wọn ò máa ṣe school ní Nàìjíríà? Why tí wọ́n kó àwọn ọmọ wọn sókè òkun, tí wọ́n wá ń fìyà jẹ èmi àtẹ̀yin nílùú Nàìjíríà? Tẹ́bí tí ò bá pẹ̀yà fẹ̀yìn fẹ́lẹ́yìn. Ọmọ Yorùbá tàtà, ilé ti yá, ilé ti yá. Ẹ jẹ́ ká dá dúró. Kò sí nǹkan kan nínú Nàìjíríà, kò sí nǹkan kan. Balógun Èkó tó bọ́ síta tó sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ fún Yorùbá Nation. Wọ́n wá tú àṣírí Arẹ́gbẹ́ṣọlá nítorí wọ́n Nàìjíríà ni. Ọlọ́kọ̀ láwa náà máa lò ó ni a máa fi create awareness Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni, nítorí inú kòkò dúdú lẹ̀kọ́ funfun ti jáde. Wọn ò bọ́ta wá fi Arẹ́gbẹ́ṣọlá ṣe ẹ̀sín, ṣe ẹlẹ́yà, nítorí wípé wọ́n fẹ́ kí ìran Yorùbá bọ́ lóko ẹrú, àbí nítorí bí wọ́n ṣe ń pa àwọn èèyàn ní Nàìjíríà, àbí nítorí bí ò ṣe sí owó ní Nàìjíríà, àbí bó ṣe jẹ́ wípé ìdààmú ìfòòró yẹn ti pọ̀jù ní Nàìjíríà. Wọn ò ti torí ẹ̀ bọ́ síta wá fi Arẹ́gbẹ́ ṣọ ẹlẹ́yà. Wọn ò wá fi Arẹ́gbẹ́ ṣe ẹlẹ́yà kí mẹ̀kúnnù lè bọ́ lóko ẹrú. Wọn ò wá fi Arẹ́gbẹ́ṣọlá, wọn ò wá fi ṣe ẹ̀sín, wọn ò wá fi ṣe ẹlẹ́yà burúkú nítorí pé kí ìlú lè tùbà kó lè túṣẹ. Wọ́n wá fi ṣe ẹ̀sín, ṣe ẹlẹ́yà nítorí wọ́n Nàìjíríà ni. Wọ́n Nàìjíríà tí ò gbé onílé, tí ò gbé àlejò, tó jẹ́ wípé àwọn tó bá súnmọ́ àwọn tó gbéra wọn lólóṣèlú, àwọn ni wọ́n ń gbádùn ẹ̀. Ọmọ Yorùbá tàtà, ẹ dìde, ẹ já lọlé. Yorùbá Nation, no going back. Mò ń sọ kíní kan fún yín pé 2027 election, wọ́n ní kókókó là ń rán fadití. Mò ń rán ifá yẹn gan o. Ah, Tí bá ṣe program èdè, máa sọ bẹ́ẹ̀ ṣá ni wípé 2027 election, no go area ni, ó máa dirty gan, because Arẹ́gbẹ́ ṣetán láti overthrow Tinubu. Ẹ lọ kọ date ní ìsílẹ̀. Èní ní August 8 tí mo ṣe program yìí, August 8, 2025 ni mo ṣe program yìí. Arẹ́gbẹ́ ṣetán, ó fẹ́ overthrow Tinubu. Ṣèyí Mákindé ṣetán láti tackle Tinubu kó jáde fún AP, fún PDP. Bẹ́ẹ̀ dẹ̀ làwọn Fúlàní náà ti ní èèyàn titi wọn tí wọ́n fẹ́ fà sílẹ̀. Gbogbo àwọn people ni wọ́n ti ní àwọn èèyàn titi wọn. El-Rufai òun náà ti láwọn caucus táwọn náà ti jọ sowọ́ papọ̀, táwọn náà fẹ́ fa candidate titi wọn sílẹ̀. Party tí Babangida gbé síta tó wá torí ẹ̀ launch ìwé, ìjà arẹ́ni sọ kankan nípa party yẹn mọ́? Oh, àti sùn, àti sùn. Láfítà tí Babangida wá launch ìwé, wọ́n máa announce party. Ìjẹ́ anybody sọ kankan mọ́ nípa party yẹn? Iṣẹ́ wo lẹ́mọ̀ tí àwọn party yẹn ṣe lábẹ́lẹ̀? Ìgbésẹ̀ wo lẹ́mọ̀ tí wọ́n ń gbé? Ibo lẹ́mọ̀ tí wọ́n fẹ́ kọjú sí? Ẹ tí mọ̀ bíyá tó bá di 9 minutes kí election dé, ariwo tiwọn ló máa bolẹ̀ jù. Àwọn PDP àwa máa sá kíjo kíjo kíjo. Tinubu náà wá sáré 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 sáré, ẹsẹ̀ àwa máa kan bàbá ní pàkọ́ níbi tó máa sáré sí. Àwa di bò ló yá mi, àwa di eyes for eyes, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀. Àwa di bò ló yá mi. Wọ́n wá fèsì ara wọn burúkú burúkú. Ìjà àwọn ọmọ Yorùbá tiẹ̀ ń rò ṣá. Ṣé kìí ṣe talkie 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 talkie, agitate agitate yìí nìkan là ń ṣiṣẹ́ lé lórí ṣá? Àwọn nǹkan kan wà tó jẹ́ pé kò yẹ ká gbàgbé. Ó yẹ ká máa ṣe kí ni, ká máa jẹ́ kó máa ró lókun àyà wa, ká máa ṣiṣẹ́ tọ̀. Irú gbogbo àwọn party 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 táwọn people yìí gbé síta, tí wọ́n Babangida bọ́ síta tó wá launch ìwé, irú Babangida yẹn, tó bá jẹ́ pé orílẹ̀-èdè mi ìdẹ̀wọ̀n ló yẹ kó wà báyìí, ó yọ fadafada, ó tún gba òbítíbitì owó, owó tó máa túbọ̀ fi ba ayé àwọn èèyàn jẹ́ Nàìjíríà. Nàìjíríà tún kó fún níjọ́ tó launch ìwé, owó tó máa fi ṣe kíni, tó máa fi parí assignment ẹ̀. Nàìjíríà tún kó fún níjọ́ tó lòun launch ìwé. Èèyàn mélòó ló wá sọ̀rọ̀ nípa ẹ̀? El-Rufai, kí lẹ́mọ̀ tó lọ láàrin òun àti Tinubu? Peter Obi náà wà bẹ́ẹ̀. Bàbá Ọbásanjọ́ takú pé Peter Obi ni 2027 yẹn, wọ́n lè rògùn ẹ̀ ṣe. Ah, mo ní dẹ́ 2027 máa dirty. Ọmọ Yorùbá, ẹ má sùn, ó máa dirty, ó máa dirty. Ẹ jẹ́ ká mọ ohun tá à ń ṣe. Àwa ò jà. We are not fighting. We are not giving out false information. We are not here to insult anybody or to harass anybody, but we are here to say the truth. We are here to enlighten ourselves so that a ní regret Nàìjíríà lọ́jọ́ ọ̀la. Ká má bá regret, ká má bá kú sóko. Ah, mi ò dẹ̀ mọ̀ o pé bó ṣe máa rí rè. Àwọn people dẹ̀ ń sọ ọ́ nítorí pé kí ni? Àbámọ̀ ò kì í kẹ́yìn ọ̀rọ̀, ó máa kò kí ń ṣáájú ọ̀rọ̀, ó máa kẹ́yìn ni. Àbámọ̀ ó máa kẹ́yìn ni, kò ń ṣáájú. Èyí ò ní kọ́kọ́ sọ ṣáájú pé àmúdẹ̀ kábàámọ̀ ṣá. No, èyí ó máa sọ lẹ́yìn ni pé, ah, àbámọ̀ dẹ̀rẹ̀ bá dẹ̀ ti mọ̀ kí dẹ̀ ti ṣe báyìí, kí n ṣe báyìí o, kò ní jẹ́ tèmi àti yín. Ẹ bá gbójú ayọ̀ sókè, ẹ ó ẹ bá mi ṣí ètò yá. Ẹ̀sìn pọ̀ wá rẹ́gbẹ́ ọlẹ́ranko ni, ọlẹ́ranko ni. Wọ́n ròyìn bó ṣe jalè gbogbo owó Lagos State, gbogbo wọn pátápátá ló lè. Ẹ bá wa share, ẹ bá mi subscribe, ẹ bá mi tan notification bell yín. Ojú òní tì í. Ó yá, ẹ jágbọ́.
Raufu Arẹ́gbẹ́ṣọlá, Baba Kabiru, salamu alaikum. Àkọ́kọ́, ọmọ lẹ́lẹ̀ tí wọ́n bá gbé sí orí bed, ó máa padà sí ilẹ̀ẹ́lẹ̀, torí ọmọ lẹ̀ ilẹ̀ ni wọ́n máa ń wà. Ẹ̀kejì òun ni pé tí wọ́n bá ń wá ẹ̀dá tí ò lójútì, ẹ̀yin ni ẹni náà. Tí wọ́n bá ń wá ẹ̀dá tí ò ní ìbẹ̀rù Ọlọ́run, ẹ̀yin náà ni ẹni náà. Tí wọ́n bá ń pe ẹ̀dá tí ò mọ oore láyé, ẹ̀yin ló yẹ kí ẹ máa sáré síwájú, kẹ́ máa sọ pé, "Yes, èmi rèé." Yorùbá ní kò sí bí a ṣe máa ṣe oore fún ọ̀bọ, ó máa fi fàyàn láṣọ ya gbẹ̀yìn ni. Ṣe ni pé ẹ̀yin ni ọ̀bọ tí Yorùbá ń sọ? Ṣé mo kọ́ tó ń jẹ́ ọ̀bọ? Monkey. Òun ni Unseat President Bola Ahmed Tinubu.
Ti dọ̀bọ̀ o.
Ẹ dẹ̀ jókòó tì wọ́n, ẹ dẹ̀ rẹ́rìn, ọkàn yín dẹ̀ balẹ̀, kámẹ́rà dẹ̀ ń gbé yín. Ẹ ń ṣe èèyàn tó dáa o. Aláìmoore ẹ̀dá tí ò ní ìbẹ̀rù Ọlọ́run òun ni yín. Wọ́n mú yín láti ibi tí ẹ ti ń tú air conditioner ṣe, wọ́n sọ yín di commissioner ní inú Lagos State.
Kọ́ṣọ́nà náà sì ní.
Tó jẹ́ pé ẹ kì í ṣe ọmọ bíbí inú Lagos State o.
Ṣọ̀ náà ni.
Ẹ ní ìran ẹyọ kan báyìí ní inú Lagos State. Wọ́n tún wá mú yín, wọ́n fi owó Lagos State, wọ́n fi rán yín lọ sí Ọ̀ṣun. Ẹ fi gbogbo owó Lagos State, ẹ fi run election ní Ọ̀ṣun, ẹ dẹ̀ di governor. Kí lẹ mú bọ̀? Òdo òun lẹ mú wálé. Ẹ tún kúrò ń bẹ̀, wọ́n tún rán yín lọ sí federal as minister. Kí lẹ tún ṣe? Ẹ tún fi ibi ẹ fi ṣú olóore. Ẹ wá fẹ́ pàdé àpòpọ̀ láti unseat President Bola Ahmed Tinubu. Ọlọ́run bò ní fún yín ṣe o. Èmi ò fẹ́ mọ̀ nǹkan tí ò bá lè ṣẹlẹ̀ láàárín ẹ̀yin méjèèjì. Ẹ̀yin tẹ mọ́nú, tẹ mòde, tẹ mọ̀ta, tẹ rí President Bola Ahmed Tinubu tán, ẹ̀yin yẹn lẹ wá ń pàdé àpòpọ̀ láti fẹ́ unseat ẹ̀. Èèyàn burúkú ni yín o. Ẹ ní ìbẹ̀rù Ọlọ́run ní ọkàn. Ọlọ́run Ọba, gbogbo ìmọ̀túmọ̀jọ yín, Ọlọ́run bò ní jó dalẹ̀. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, ó ní bí èmi náà ṣe bú President Bola Ahmed Tinubu, ṣùgbọ́n ìgbà tí mo rí pé ẹni tí Ọlọ́run yàn, àkàndá èèyàn tí Ọlọ́run Ọba ní òun fẹ́ràn, mo jáwọ́, mo dẹ̀ support wọn. Òun dẹ̀ ni mo yìí support wọn títí di èní tí ọ̀la máa fi dé. President Bola Ahmed Tinubu, wọ́n á ṣe èyí tí Ọlọ́run Ọba tí ó rán wọn ní ìrọ̀rùn tí kọ̀ọ̀kan ò dẹ̀ ní ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí oníkálukú yín ẹ lọ dúró de àsìkò tí Ọlọ́run bá ní ó ti yá. Kò ń ṣe irú yín ló yẹ kí ẹ máa jókòó sí àárín àwọn èèyàn láti ní ẹ fẹ́ unseat President Bola Ahmed Tinubu ládùúgbò gbogbo nǹkan tó ṣe fún yín. Ẹ̀yin nìkan ní inú Lagos State, ẹ̀ ń control local government mẹ́fà ní Àlímọ̀ṣọ́, tí ẹ̀ ń gba owó, tí ẹ̀ ń control everybody. Ṣé kò tó yín? Ìjà kékeré ló ṣẹlẹ̀, ẹ̀dẹ̀ wá bí ẹ ṣe máa unseat ẹ̀. Ó fi wọ̀n pé tí wọ́n bá ní kẹ́ lọ pa ẹ̀ ní mú dé iwájú láàrin ìṣẹ́jú kan kẹ́ tó gba ẹ̀mí ẹ̀. Ọlọ́run bò ní fún yín ṣe o.
Ìgboro rẹ́rìn.
Ṣẹ́rí ẹ̀ẹ́dẹ̀ mọ̀ ni nǹkan tó ń dà yín láàmú. Mo máa ń sọ fún àwọn èèyàn, kò sí èèyàn tó jí nǹkan Èkó tí ilé àti ọ̀nà ẹ̀ tí ó máa da. Èkó akọ ète ni, ó máa gbèjà ara ẹ̀. Ìdààmú Èkó, gbogbo owó Èkó tẹ jí, òun ló ń dà yín láàmú, kò dẹ̀ ní bá yín kalẹ̀. Ṣẹ́rí, Ọlọ́run Ọba kò ní fún yín ṣe o. President Bola Ahmed Tinubu, Ọlọ́run Ọba ti fún ṣe. Ó máa ṣe ìwọ̀nba ẹ tó lè ṣe ní agbára èyí tí Ọlọ́run Ọba tó fún un. Á dẹ̀ fi bẹ́lẹ̀. Ẹni tí Ọlọ́run bá wá fẹ́ tó yàn, òun ni Ọlọ́run Ọba á sọ di president Nàìjíríà, ṣùgbọ́n á ṣe títí ẹ̀ ní ìrọ̀rùn tí kankan ò ní ṣẹlẹ̀. Ọlọ́run bò ní da Nàìjíríà rú. Ọlọ́run bá ṣọ́ gbogbo wa.
This VDM don hear, I no understand.
Ẹ̀yin ìyá yìí, bàbá, ṣe ti gbọ́ báyìí? Alpha, wọ́n ní ọ̀bọ l'Arẹ́gbẹ́ṣọlá. Wọ́n lọ mú Arẹ́gbẹ́ṣọlá wá níbi tó ti ń ṣe AC, wọ́n wá sọ di kọmíṣánná. Láti ibi tó ti ń ṣe air conditioner, ó wá di kọmíṣánná. Ó sì jáná àbí èèyàn tó ń ṣe air condition, air condition, ó wá padà di commissioner. Ó kàn á di ẹ, ó á di kí ló á di sí yẹn náà? On àbí on ló kàn á di sí towards the end. On ló fi sí aircon commissioner. Tẹ́ bá dẹ̀ máa pè ẹni air condition àbí air condition kan lẹ́ ń pè èyí léèbù air condition, ó dẹ̀ padà di commissioner. Ṣe ti ráyé lóde? Àwọn kan wà, wọn ò kọ́ṣẹ́ air conditioner, wọ́n kàwé láti pé èèyàn jíní jíǹjẹ ayé ẹ̀ báyìí, wọ́n dẹ̀ fèsì ìwé, wọ́n kà á débi tí èèyàn kà á dé, kò wúlò fún wọn Nàìjíríà. Tinubu náà ló ń post gbogbo wọn.
Tinubu sì máa lọ mú ọmọ aláta wá, ó máa wá jẹ governor ní Nàìjíríà yẹn. Ṣẹ́yìn tí MC lọ ṣe l'Àbújá yẹn, tó bá kúrò ní president àwọn union, ó máa sì di governor Lagos State. Gbogbo yóò tẹ̀ wá kà wá, Yorùbá Nation ló kàn wá. Ṣùgbọ́n ṣe ni láàánú wípé ọ̀bọ òun l'Arẹ́gbẹ́ṣọlá. Ẹ̀yin mummy mi, daddy mi, tẹ́ bá jẹ́ family Arẹ́gbẹ́, má bínú, nǹkan tí mo gbọ́ ni mo sọ. Ó ṣe ni láàánú wípé olè ni wọ́n. Wọ́n ti ja ṣégè olè. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, òun lẹ gbọ́ yẹn. Ẹ ṣàgbọ́n gbogbo bó ṣe jí owó tó jí ní Lagos State tó gbé lọ sọ́ọ̀ṣun. Kí ló dé? Ṣé wọ́n fi ṣe yín ni? Nígbà tí mo wá ń sọ fún ẹ̀yin èèyàn wípé, hey, ilé ńlá ń dàrú o, ìgboro ń dàrú o, ẹ má gọra yín o. Hey, 2027 election ó máa dirty gan o. Arẹ́gbẹ́ ó ń palẹ̀ ogun mọ́ o. Mo ṣe program kan, mo kọrin "Arẹ́gbẹ́ palẹ̀ ogun mọ́, òrìṣà máa jó tẹnu mi jáde". Eléyìí ń pamọ́ gidi pẹ̀lú Tinubu ni. Ó fẹ́ bá Tinubu takídẹ̀ nìdí. Wọ́n láwọn ò lè máa tẹ̀lé bàbá sọ pé mọ́ Tinubu ní kọ̀ọ̀kan lọ́lọ́run gbáyé lé lọ́wọ́, ẹlòmíì fẹ́ pàṣẹ. The same thing náà ló ṣẹlẹ̀ ní House, ní National Assembly. Àwọn èèyàn náà yarí sí báyìí pé àwọn ò ṣe mọ́ pẹ̀lú kéèyàn kan ṣoṣo máa pàṣẹ, kó wá máa sọ wípé brother mi ló máa ṣe lè, brother mi ló máa ṣe lè. Àwọn tí National Assembly náà ti yarí. Ó wà lórí YouTube mi, ẹ lọ wò bẹ́ẹ̀. Wọ́n yarí, wọ́n fárígá pé enough is enough. Tinubu ló dé ṣe gbogbo kínní. Tinubu nìkan ní generation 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 fẹ́ máa rule Nàìjíríà lọ. Generation tó dé rule Nàìjíríà, olè ló bá dé, kò fi túlù ṣe, kò fi táyé ṣe. Nobody can proud of Nigeria. Do you want to proud of kidnapper? Do you want to proud of terrorists? Kí lè dùnú èèyàn téèyàn máa sọ pé "I want to proud of my country" nínú òkùnkùn ìlú tí ò sí náà, tó ti lé odidi ìlú, wọ́n lé wọn jáde, wọ́n sọ̀lú dahoro? Oh, a máa gbé yẹn náà wá. Yorùbá Nation, no going back. Mi ìfẹ́ kó gùn jù. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wake up. Kò sí nǹkan kan nínú Nàìjíríà, kò sí ẹni tẹ́ lè gbára lé nínú gbogbo olóṣèlú Nàìjíríà. Orúkọ Nàìjíríà yẹn ó ti ní bá òun ló fi jẹ́ pé gbogbo àwọn olóṣèlú yẹn, ìkan ògbé kan ní gbogbo olóṣèlú Nàìjíríà. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wake up. Olódùmarè ò ní fi wá sílẹ̀. Alálẹ̀ àjẹ́ kó gbé wá, àní ṣe lásán. Yorùbá Nation, no going back. Orúkọ tèmi ò yí padà, Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá Nation. Ẹ wá ra nǹkan tí mò ń tà. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra àgúnmu manpower, ó ti fẹ́ẹ̀ tán o. Tó mi ò dẹ̀ mọ̀ bóyá àgúnmu manpower wà nínú ọjà tó ń bọ̀ o, mi ò mọ̀ o, torí gbà yẹn máa tún ní àhá, mo dẹ̀ fẹ́ ra manpower náà. Òun nìyí o, òun ni ó ti fẹ́ẹ̀ tán o. Àgúnmu manpower ti fẹ́ẹ̀ tán o. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ dóbò dáadáa, tẹ́ fẹ́ gbádùn ayé yín, ẹ́ ìyàwó yóò ní díyàwó oníyàwó, wọn ò ní gbé ringtone ìyàwó yín bọ́ síta. Gbogbo ẹ̀yin daddy tẹ́ ṣẹ̀ṣẹ̀ fẹ́ ọmọ kéékèèké, àwọn nǹkan tẹ́ lè lò ní tẹ́ máa fi last long, tẹ́ máa fi jáàkì ọmọge. Ẹ try ẹ wò. Mo fún yín ní 99%, ní fún yín 100 lórí oògùn yìí. Máa fún yín ní 99%. Oògùn tó yẹ pé tẹ́ bá lò ó, ẹ tún introduce ẹ sáwọn èèyàn. Mo ní àwọn set àwọn daddy kan tó jẹ́ pé wọ́n máa ń rà á fún àwọn boys wọn ni. Ní àgúnmu tẹ̀ wò yìí, níbi tó strong dé, ó máa jẹ́ kẹ́ strong dáadáa, ó dẹ̀ máa jẹ́ kẹ́ last long. Ẹ ní sáré wọlé kẹ́ sáré bọ́ta, ẹ ní jẹ́ kẹ́ joyè ṣùkùṣùkù bá ń bọ̀ ṣe no tẹ́kànlẹ̀ lẹ́ máa ṣe. Bó ṣe jẹ́ nìyẹn, mi ò rojọ́ púpọ̀ lórí ẹ̀. Èyàn dúró bẹ́ẹ̀. Lẹ́yìn ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra jewelries, ẹ jọ, ẹ̀yin tẹ́ bá lọ́jà rẹ̀ máa pè mí. Mo fẹ́ lẹ́dùnmarè bẹ̀yìn ṣẹ́rí ẹnu ọjọ́ mẹ́ta ẹ̀. Ẹ wò ó, mo rojọ́, ó sú mi. At the end of it, ẹ wá gbọ́ tẹnu mi, ẹ lọ. Ṣé gbogbo ẹ̀yin tẹ́ wá fún counsel yẹn, ó dàbí pé màá máa gba owó consultation. Ó dàbí pé màá máa gbà. Ìwọ tó bá ti lè pè mí báyìí, tó bá ti rẹ lédí kékeré kan kìnìkan, màá kọ́kọ́ ní kẹ́ sanwó ná, so that tí n bá wá bá yín rojọ́ one hour yẹn, ẹ màá rówó fi ra mílíkì àti Maltina, màá fi replace ẹ̀jẹ̀ tí mo fi bá yín rojọ́, because kò easy kí àwọn abẹ́yàn 10, more than that, rojọ́ èdè. Ẹ rí pé ṣe mo kàn ń dàbí arúgbó, mo ti gbójọjú orí mi lọ. Ẹjọ́ ni.
Ẹlòmíà bá mi wojọ́ títà tó máa ní Lady K, ẹ ṣe gan ẹ ká láwọn tó kù yín ni wọn ò ní ṣe kinní kan, wọ́n ṣe máa dá yín lóhùn. Kò easy, kò easy. Ẹ Olúwa wá dàbí arúgbó ọjọ́. Ẹ wọ́n mo ṣe rí níbi ẹjọ́ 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 ẹjọ́. Kábíyèsí, mo ṣe rojọ́ lẹ́nu mi fẹ̀ sí. Ṣé mo parọ́ ni? Àbí mi ìjà arúgbó? Mo ti darúgbó tó ń bi ẹjọ́. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ wá fún consultation yẹn, má máa gbowó sí yìí o, kí n tètè máa announce sí yìí o. So ẹ tẹ́ bá ti lè pè mí báyìí, ẹ ló Lady K tí mo ti ṣe, ẹ ló máa rárá máa ọ ẹ tẹ́ tí ń ṣe introduction ẹ kìíní kan, máa kọ́ ní ẹjọ́ account number ní ẹ lọ sọ consultation, bóyá ká máa ṣe bẹ́ẹ̀, because ẹlòmíà ní, "Ah, ṣé gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ fún mi yọkọ̀ mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ sínú mi dùn, ẹ ṣeun gan o." Wọn ò nítorí ẹ̀ bá mi rajà, wọn ò ní bá mi rajà o. Èmi máa sọ òótọ́, mi ò ń parọ́ o. Ṣé mo ṣe wà yìí, ọmọ 10, bàbá 10 ni mo bí. Ọmọ 10, bàbá 10. Àwọn ọmọ mi dẹ̀ máa jẹun. Èmi ò ń wọwọ́ ọkùnrin kí n tó jẹun, mi ń wọwọ́ ọkùnrin kí n tó ṣayé àwọn ọmọ mi. Ohun tí máa fi tọ́jú àwọn ọmọ mi, òun ní iṣẹ́ ọwọ́ mi ni. So ẹ wá ní bàbá mi oyún kankan ṣe Lady K, ẹ ṣe, ẹ wo, inú mi ṣẹ̀ṣẹ̀ dùn ní Lady K, mi ní parọ́ fún yín, ẹ lè mọ bí mo ṣe ń feel láti jọ yìí. Ẹ wo báyìí kásá báyìí káwòdì kí n wá rojọ́ rojọ́ pẹ̀lú yín tán, kó máa sí pé Lady K gba $50. Ah, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́ o. Mo ti announce láti èní August 8, 2025 mo ti sọ. So tó bá máa fi di as from August 15, máa bẹ̀rẹ̀ sí ní gbowó consultation. Ẹ òótọ́, ọ̀fẹ́ lọ́fẹ̀ẹ́ ni bàbá fún mi, ṣùgbọ́n mo bímọ 10. Ẹ ti mọ̀ pé mi máa sọ tòótọ́, bá dẹ̀ ṣẹ̀fẹ̀ ibi ẹ̀fẹ̀ mi lérè ti máa jáde, lóòótọ́ ti máa jáde. Máa gbowó consultation pẹ̀lú bí mi ṣe mọ̀rọ̀ sọ, tọ́rọ̀ máa ń kó sínú ara wọn yìí. Mo sì dúpẹ́ fọ́lọ́run, àwọn tó ń gbádùn mi ń gbádùn mi. Ẹ̀rọ àjọ, ẹ má gbádùn mi lórí aṣọ. Tẹ́ ẹ bá ti fẹ́ kí n gbowó consultation, ẹ bá mi rajà. Ṣẹ́rẹ́ yìí tẹ́ bá wá rò pé ẹ lè wá tún wá lo tàgbàlagbà fún mi torí mo jẹ́ ọmọ kékeré, mo jẹ́ baby of Yorùbá nation. Tẹ́ bá kọ́kọ́ wá gbọ́ tẹnu mi tán, tẹ́ bá ní ẹ Lady K, bá dẹ̀ máa pè yín, mo sán lórí gan o. Ṣẹ́rí ohun tí màá fi store nọ́mbà yín sórí fóònù mi, ìjọ́kíjọ́ tẹ́ bá pè mí báyìí, máa dá yín mọ̀, máa mọ̀ pé yín ni. Ah, èmi ẹkùn fún ara mi. Ohun tí màá fi store nọ́mbà yín, máa store nọ́mbà yẹn ṣáà ni. Ṣé wàá rí ìjọ́ tẹ́ bá pè mí báyìí, mo ti mọ̀ pé yín ni. Kò sí òtẹ́ bá fẹ́ wá sọ mọ́, màá kọ́kọ́ gbowó lọ́wọ́ yín. Tó bá wẹ̀ fi mí lọ́rùn sílẹ̀. Ẹ̀jẹ̀ ló ń lò, ẹ̀jẹ̀ ni mò ń lò. Tẹ́ bá bá mi rajà, màá rówó Maltina àti mílìkì tútù ń bẹ̀, máa mú mi ní worry, mi ní darúgbó òjijì. At age of 20 years, mo ti dàbí ọmọ 50 years. Kí ló dé? Má sì wóra mi nínú gíláàsì gbà mí, màmá lọ lọ wò ó. Ìjọba mo fẹ́ ṣe lè dà ẹ́? Kí ló dé? Ọmọ òyọ mí lẹ́nu mi fọmọ lọ́yọ̀. So ẹjọ́ torí Ọlọ́run, èyí tẹ́ bá fẹ́ rajà ní kẹ́ pè mí. Tẹ́ bá nídìí counsel, tí n bá ti bá yín sọ̀rọ̀ tán, bí ò tiẹ̀ ju aṣọ kan lọ, ẹ bá mi rà. Bẹ́ẹ̀ bá tiẹ̀ ní òtẹ́ fẹ́ rà, bójú ọṣẹ àánú, ẹ wò mo lọ́ṣẹ àánú aṣínà olówó kékeré tí ò gara páìpẹ́ ẹ̀, bàbá yín send ẹ̀. Mo láwọn ṣe ìyọnú olówó pọ́kú, mo láwọn ṣe ẹ̀bẹ̀ àgbà olówó pọ́kú, mo láwọn ṣe ìbùkún olówó pọ́kú. Ẹ́ẹ́ bówó bá ṣe mọ lájò mọ ni, kò síjà ń bẹ́ẹ̀. Mo lólówó pọ́kúpọ́kú, àmọ́ ṣe wá jẹ́ olówó pọ́kú yìí, atátó iyọ̀ dùn o, atátó iyọ̀ dùn, ẹ má fojú dí o, confam ni o. Èmi àti ẹ̀ máa advice ẹlòmíì gbà mí pé ẹ rọra ra ọṣẹ kékeré ilé ẹ nídìí nílá, ẹ lọ lo kékeré ìwò, tẹ bá wá ríṣẹ́, ẹ padà wá kẹ́ wá ra nílá. Èmi á máa sọ bẹ́ẹ̀ fún customer. Yes, máa sọ bẹ́ẹ̀ fún customer, ẹ ra kékeré, ẹ lọ lówó, tẹ bá ti wá ríṣẹ́ kékeré yẹn ló máa bí owó nílá tẹ máa wá rà. Tòró ń ṣe kí ni gàrà ni tó ṣù ọ. Ó jẹ́ àwọn nǹkan ìṣẹ́gun ni, kó àánú ni, kó aṣínà ni. Tẹ bá ti nígbàgbọ́, mi ń ṣe magician tí máa gbéṣẹ́ fún yín lẹ́ni tí máa ló máa ṣiṣẹ́ lọ́la o. Mi ò lólúgbòhùn o. Jésù ni mo gbẹ́mí lé, ó dẹ̀ máa dá yín lóhùn. Because ẹlòmíà ní, ṣé ó máa ṣiṣẹ́ lọ́la? Ọ̀la báwo? Láì ṣe pé magician lẹ fẹ́ wá ṣe. Irọ́ o, irọ́ o. Jésù nìkan lóníṣẹ́ ara, oníṣẹ́ ìyanu bẹ́ẹ̀ yẹn fast fast. Àwa tó wá rán sí yìí, ó máa fún wa ní gap sí i. Ṣùgbọ́n tí àdúrà bá gbàtọ̀, ipa aládùúrà ò ní ká. That is my own belief. Ó dẹ̀ sure, tí àdúrà bá gbàtọ̀, ipa aládùúrà ò ní ká.
Mo ti rẹ́ tó ti pè mí pé Lady K, ẹjọ́ tó rẹ ló máa ti sùn mí báyìí, àbúló tí òun kọ́ tẹ́lẹ̀ fẹ́ ni. Ẹ má bá po náà ni ọ́ ní ó ti sú mi o, Lady K, no, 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 no. Ẹlòmíì wọ́n ti pè é, iṣẹ́ tó ti ń ṣe, gbogbo ibi tó ti submit resume sí, tó ti expect, wọ́n ti pè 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 pè, iṣẹ́, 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 iṣẹ́. Ó ní tí fóònù òun bá ring gan, wọn á tún kọ́kọ́ pé ṣé kìí ṣiṣẹ́ tó tún fẹ́ pè mí fún báyìí. Ọlọ́run ni. If you believe in God, you have trust in Him, He will definitely answer your prayer. It's not by manpower, it's by God power. That is why I always tell people that anything you want to do in life, you have to believe in God that yes, He's the one that will do it for you, not you. Nobody is perfect in this life. Nobody. If anybody come to you and tell you that, ah, I'm a professional, I'm a this, I'm a that, tell the person to keep shut. Ọlọ́run gangan ni professional. Ọlọ́run ló perfect. Nobody ló perfect. Àánú la rí gbà tá a fi ń pè tó fi ń dá wa lọ. So bó ṣe jẹ́ nìyẹn. So anything tí tẹ́ bá fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ. Ẹ má gbàgbé láti bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell yín. Ẹ ṣé gan, mo dúpẹ́. Wá jọ, mo fi Elédùmarè bẹ̀rẹ̀ tó bá mi ṣí ètò yìí. Yorùbá Nation, no going back ni. Àwa máa ṣe kí ni, àwọn máa create awareness. Iye o.